Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ayédáadé mi ìyàwó ọmọ ọ̀dọ́ kárẹ́rẹ́ ọmọ ọmọ bá síwájú of Lagos Ayédáadé Àyìndé Mùsílì Gàjí jẹ́nẹ́rà oníkìkì yẹ ọ̀gá. Ó kó àdúrótì Ìyábọ̀ Òjó mi máa ń dúpẹ́.
Láti ìlú yẹn, lọ́gà ṣe ṣe pé ọmọ ẹ náà ni.
Gbogbo ṣòdì parapọ̀ Ìyábọ̀ dé mi máa ń dúpẹ́. Gbogbo Lagos State Ìyábọ̀ dé mi máa ń dúpẹ́. Mùsùlùmí mi, Mùsùlùmí. Àìlè ọkọ̀ lọ́lọ́ mi Àìṣà Mùsùlùmí. Àìṣà ọmọ ọdún ṣàbọ̀lá ọ̀gọ́ ní Ìjẹ̀bú Òde. Ọmọ ọdún ṣàbọ̀lá ọ̀gọ́ ní Ìjẹ̀bú Òde. Ọ̀nà Àìṣà, Àìṣà. Ọ̀nà Àìṣà, ọ̀nà Àìṣà. Ayáta ìdè ní Mùsùlùmí láyé àdé. Ayé ìdè ní Mùsùlùmí láyé àdé. Mùsùlùmí. MC lóṣòdì. Ẹ̀yọ́ ni Mùsùlùmí bàbá mi ṣẹ́kọ̀ọ́. Bádéwọ̀lú, mo kí ẹ, kí ẹ. Bádéwọ̀lú, àti báwa lóṣòdì. Bádéwọ̀lú àkọ́kọ́ àti báwa lóṣòdì. Ọkọ̀ Àìṣà. Ọmọ oníṣàbọ̀lá ọ̀gọ́ yìí níjẹ̀bú Òde. Àìṣà. Ọmọ oníṣàbọ̀lá ọ̀gọ́ yìí níjẹ̀bú Òde. Àìṣà, Àìṣà. Ṣàbọ̀lá ọ̀gọ́ yìí. Àìṣà. Ṣàbọ̀lá ọ̀gọ́ yìí. Àìṣà. Àìṣà, ṣàbọ̀lá ọ̀gọ́ yìí. Àìṣà. Àìṣà. Ọmọọba níjẹ̀bú Òde. Àìṣà. Ìdí mọ̀tẹ́ni jẹ́ òde. Ìdí mọ̀tẹ́ni jẹ́ òde. Ojú ìṣàbọ̀lá ọ̀gọ́ yìí. Àìṣà. Ayáta ìdè mi mú sí ìlú. Àìṣà. Ọmọ nìyẹn ayé. Ọmọ nìyẹn ayé. Ọmọ nìyẹn ayé. Ọmọ àwùjálẹ̀ tó ní ìgbà. Ọmọ àwùjálẹ̀ ọba níjẹ̀bú Òde. Ọmọ mi ní ṣàbọ̀lá ọ̀gọ́ yìí. Ṣàbọ̀lá ọ̀gọ́ yìí. Àìṣà òkú mi kò sí ìgbà. Kò sí káfẹ́nu ẹ̀ wúrẹ́.
One. Wọ̀n nínú tún kó bá bá mi kí. Bàbá bá mi kì í ẹni jọ bí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ bá mi dájú. Ayédàgbé mi ọ̀hìnrere. Àìsà, Àìsà. Ṣàkọ́lá ọ̀rọ̀ yìí. Ọmọ ní Fádébò lóye wà lórí ọ̀. Àìsà. Ọmọ ní Fádébò lóye wà lórí ọ̀. Ọmọ ní Fádébò lóye wà. Ayamusi nílùú Ayédàdé. Ayamusi nílùú Ayédàdé. Olórí national ní Lagos State, Ayíǹde ní Musiliu. Obìnrin tó ń sọ òṣèlú. Ẹ̀ka ìdè Musiliu Ayédàdé. Olú ọmọ wa pẹ́. Ìgbà tí mo kọrin náà, kí ni mo wí? Mo la rí ẹ̀fún wọn araba mi. Ìgbà yẹn làwọn tó sùn. Ni wọ́n jí kalẹ̀ ọmọ nígbò ó ṣe òwe ẹsẹ̀ kan ṣorí pípé. Kò ìfọ́nà ló ṣe bí o. MC Musiliu. MC Musiliu. Kò sọ́ba ló ṣe bí olú ọmọ sábà ní. Ẹ wá wọ àdúrà mi. Musiliu àgbẹ̀ ooo. Ọmọ bá sọ̀rọ̀ jẹ̀bi. Bàbá wà ní wúrọ̀ ọmọ ọlọ́mọ ọmọ ṣọ́ọ̀bì. Olú ọmọ sábà fẹ́. Ọmọ ọlọ́mọ ọmọ ṣọ́ọ̀bì yọ. MC Musiliu. MC Musiliu. Gbádùn wà lórí lóṣooṣù. Olú ọmọ sábà fẹ́. Gbádùn wà lórí lóṣooṣù. Ó ti gbádùn wà lórí. Gbádùn wà lórí lóṣooṣù. MC Musiliu. Gbádùn wà lórí lóṣooṣù. Gbádùn wà lórí MC lóṣooṣù. Àyìnlẹ́ mi. Àìsà, àti iná wà lóṣooṣù. Àti iná wà lóṣooṣù. Gbádùn wà lóṣooṣù. Musiliu olúwọmọ. Ọmọ ọ̀dọ́ parẹ́rẹ́. Àyìndé Musiliu Ayédáadé. Nǹkan kan mi ṣe é. Àyìndé Musiliu. Ọmọ ọmọ Fáṣíwájú. Ọmọ ọmọ Fáṣíwájú.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.